King Wasiu Ayinde Marshall ti sọ wípé lórí irọ́ ni ìmọ̀ àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ àti àwọn tó ń gbé bìrìkòtò lórí kí ìgbéyàwó òun àti ìyàwó rẹ̀ Emmanuella lè forí ṣánpọ́n. Níṣe ni ìfẹ́ àwọn ń fẹsẹ̀ múlẹ̀ sí i.
Bó ṣe wá wọnú ayé mi, Ọlọ́run bá á jẹ́ kí èyí tó ti ń dán, tó ti ń dùn, tó ti ń múnú èmi náà dùn, kó túbọ̀ lékún sí i.
Kwam 1 ní bí gbogbo bí wọ́n ṣe ń mú irọ́ wọn láàyè ni àwọn náà ń gbọ́, ṣùgbọ́n mímì kan ò mì wọ́n.
Ọmọgbọ́láhàn Ọlásùnkànmí Àyìndé Marshal pẹ̀lú Nana Balkis Emmanuela Àjíkẹ́ Marshal, asowọ́pọ̀ ní ọkọ àtìyàwó ní èní ní orúkọ Ọlọ́run àti ní pẹ̀lú sunna anda Muhammad sallallahu alayhi wa sallam.
Màá kẹ́ ọkọ mi, màá nífẹ̀ẹ́ ọkọ mi, màá tọ́jú ọkọ mi, nítorí pé ìdùnnú ló jẹ́, ayọ̀ lẹ jẹ́ fún mi, òrìṣà lẹ jẹ́ fún mi.
Àkúnlẹ̀ bọ́.
Bó ṣe yẹ kí n sìn.
Bó ṣe wá wọnú ayé mi, Ọlọ́run bá á jẹ́ kí èyí tó ti ń dán, tó ti ń dùn, tó ti ń múnú èmi náà dùn, kó túbọ̀ lékún sí i.
Àmín.
Tiwọ náà tó ti dúró pẹ̀lú Ọlọ́run tó wà níwájú ẹ kò ní fàfà sẹ́yìn mọ́ lọ́wọ́jú sí i.
Àmín.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Of the latest company in town. Biso CEO Biso. Luxury Skincare in the building. Biso I see you, my dear sister. God bless you. Ẹ̀yọ́nú sáàjì ẹ̀yọ́nú sí Máyégún.
Ẹni bá yọ́nú sí mi, ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun ni ẹ máa rí. Mo ní ẹ̀ máa yọ́nú sí mi. Èmi ní kí ló dé náà? Ó ṣojú ẹ̀ bá. Ó ṣojú ẹ̀ sí. Ṣé wá sùn wá? Àwùjọ fàyàjọ́. Àwùjọ fàyàjọ́.
Àwọn àlùfáà wa, ẹ dìde, abẹ́sọ̀ yín pọ̀, mashallah. Bámfàsì, ẹ dìde dúró. Alájà gbé ọwọ́ yín lélẹ̀, alájà ẹ̀yà gbọ́ lé ọwọ́ wọn lórí. Mashallah. Ọyọ ẹ̀yà gbé, mashallah. Tọ́ bàbá Mufasir pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run àti àtìlẹ́yìn àná Muhammad. Lórúkọ àlùfáà wa àgbà Ọbaláké tí wọ́n jẹ́ àlùfáà Aláké gbogbo lẹ́gbàá àti Mufasir wọn bákan náà, wọ́n ní aṣọ Alhaj Abdulwasi Ọmọgbọ́láhàn Ọlásùnkànmí Àyìndé Marshal pẹ̀lú Nana Balkis Emmanuela Àjíkẹ́ Marshal, asowọ́pọ̀ ní ọkọ àtìyàwó ní èní ní orúkọ Ọlọ́run àti ní pẹ̀lú sunna anda Muhammad sallallahu alayhi wa sallam, pẹ̀lú gbọ́dọ̀ tí gbogbo àwọn àfa parapọ̀ wípé a ké yìí nísìnyí, tá a bá ti ké pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, ìgbàgbọ́ wa gbà wípé ìdí so nìyẹn. Bàbá Imam Mufasir àwọn òkè wà dùhà, bàbá Imam Ọbaláké fa àwọn òkè alámúnáṣírà, gbogbo wa wà parapọ̀ ké Fátíà pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run. Èṣù kò ní tú igi yìí ká. Gbogbo ohun tí da igi irú ìkankan ò ní ṣẹlẹ̀ pẹ̀lú igi tá à ń sọ yìí. Wala la haula wala quwwata. Bí wọ́n bá ti ń ké, ẹ máa fẹ̀mí ṣàdúrà fúnra yín. Nana Balkis wa máa sọ pé àsìkò tí mo délé màṣá yìí, jẹ́ kí màṣá ó mọ̀ sí rere, jẹ́ kó mọ̀ sí dáadáa, kí gba ilé rẹ̀ ó máa lékún, káwo rẹ̀ ó máa lékún, kí gbogbo ayé ó mọ̀ pé àsìkò tó fẹ́ ọmọbìnrin yìí àbẹ́ ẹ̀wà tó rí ni bẹ́ẹ̀ ni kọ́lọ́ kó ṣe.
Kí màṣá máa fọkàn ṣàdúrà yìí pé Ọlọ́run o, ojoojúmọ́ ni ọjọ́ kọ́mọ yẹn máa wù mí, jẹ́ kọ́mọ yẹn máa tuntun sí lójú mi lójoojúmọ́. Pẹ̀tọ̀ ní tí ó mú mi wà láti pé mo tún fẹ́ fẹ́yàwó mi lè kó má ṣe kó má dẹ̀ ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀. So kò tí wọ́n máa fẹ̀mí sọ nìyẹn. Mo bá sì ẹ̀yẹ ṣe wà lóra.
Yóò rí bẹ́ẹ̀, Ọlọ́run yóò rí bẹ́ẹ̀. Ọlá bisimilahi rahman rahim wàdùwà àwàlẹ́ ní ìfàsájà mọ̀wádà àkàrọ̀bùkà mọ̀kànlá alẹ́ àyèrè khairun lakum minal ula wala sawfa yutika rabbuka lam yajidka yatiman fa'awa wa wajadaka dalan fahada wa wajadaka a'ilan fa'aghna fa'ammal yatima fala taqhar wa amma sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fahaddith. Olúwa falùbáríkà sí òwe, falùbáríkà sí àrímáṣá pẹ̀lú ìyàwó rẹ̀, falùbáríkà.
Àdìsí súrọ́tù Alam Nashra ni bàbá ìmáàmù ó ṣe pẹ̀lú ògùnlọ́dọ̀ Ọlọ́run gbogbo wa láwa parapọ̀ ṣe fátíà.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Amina. Ẹ gbogbo ẹni tó wà ń bí pátá, kódà Kírísítẹ́nì mọ fátíà torí pò lọ́lá àlùbáríkà jù ní gbogbo súrà tí bẹ́ẹ̀ dànù Kùránì. Àwọn akẹ́bí tàwọn bàbá tí màṣá gangan gba ọwọ́ wíìrìdì lọ́wọ́ wọn. Wípé fàtíà àlùbáríkà alẹ́ amúdòlè láàyè rọ̀bẹ́lẹ̀ alámìnà aramani àrèmí mọ́líkì yaomi dini ìyáka náà àbúrò wá ìyáka násìtà inú ìdínà siratal mustaqima sirata lazina aliyamuta alehimu gerili mangalubi alehimu walalaalina. So Alhaji Wasiu wa mú ọwọ́ yẹn fi bọ́ ojú ìyàwó ẹ, ìyàwó fọwọ́ tẹ yẹn bọ́ ojú ọkọ ẹ, Masha Allah, fọwọ́ yẹn bọ́ ọkọ ẹ lójú, Allahu Akbar.
Alhamdulillah. Proud and practicing Christian ni ìyàwó mi pẹ̀lú background àwọn tó ń bí, proud and practicing Christian. Ṣùgbọ́n ìgbàgbọ́ lọ́dọ̀ oníkálukú àti bá a ṣe mú ó fẹ́ àyè gbà pé tí Ọlọ́run bá fún ọmọ mùsùlùmí tó bá fún ní oore ọ̀fẹ́ láti rí ìfẹ́ àti ayọ̀ nínú ẹ̀sìn kẹ́sìn, nǹkan àkọ́kọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ ní lọ́kàn láti ṣe ni pé ó pe onítọ̀hún sínú ẹ̀sìn ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ. Ordinarily, èmi lè sọ pé ó tẹ́ mi lọ́rùn kí ìyàwó mi máa practice ẹ̀sìn lọ nítorí pé ó ń ṣe ẹ̀sìn yẹn, ó sì wú mi lórí, ó ń ṣe gẹ́gẹ́ bí ohun tó bá ó dẹ̀ practice ẹ̀ dáadáa. Mi ní kọ̀ fún ìyàwó mi láti máa practice ẹ̀sìn ẹ̀, ṣùgbọ́n ìyọ̀ǹda láti gbà wọnú Islam gẹ́gẹ́ bí aya tèmi ní àwọn àsìkò tí ó bá yẹ kí obìnrin tó fẹ́ ọmọkùnrin mùsùlùmí kó máa ṣe àwọn certain thing, a ní fi restriction síbẹ̀. Àwa ni máa wá là pé kì í ṣe ẹlẹ́sìn wa, ẹlẹ́sìn wa nítorí gbogbo ẹ̀sìn pátápátá gbogbo ẹ̀ ló dojúkọ Ọlọ́run. Ọlọ́run sì ni gbogbo kálukú ń sálọ́bá. Ọlọ́run yẹn lèmi náà ni mo dúró tì, Ọlọ́run yẹn náà ni mo rí lára ẹ̀ kì í ṣe fẹ́fẹ́. Mo fún ẹ ní ìyọ̀ǹda kó máa practice ẹ̀sìn yẹn, ṣùgbọ́n láti máa múnú mi dùn Láti múnú ẹbí mi dùn, láti mú ìṣẹ̀mí ìgbésí ayé àwọn méjèèjì dùn, I embrace religion mi. Ìdí yẹn ni mo ṣe ṣe wọ́nká tí mo sọ ní Nana Balikis, nítorí pé Nana Balikis yẹn ó tóbi lójú mi nígbà tó jẹ́ pé orí àga tí n fẹ́ fi ìyàwó mi sí, adara tí mo mú lọ yẹn, orí àga ńlá ni.
Balikis.
So Balikisu, àwọn afáà mi sọ fún mi pé alága ló ń jẹ́
Balikis.
So The queen.
the Queen of Sheba.
So orúkọ yẹn ó tóbi gan. So fún ẹ láti jẹ́ orúkọ yẹn, Nana Balikis, o ní láti nígbàgbọ́, o ní láti ṣe ṣàádà fún èmi náà pé o tẹ́wọ́ gbà. So ó wá já sí pé àtẹ̀sìn tó ń sìn àtẹ̀yẹ tèmi ń sìn, méjèèjì ti di ẹ̀sìn fún ẹ, nítorí pé ìlékè ẹ̀sìn fún ìyàwó òun ni tí ó bá sin ọkọ ẹ̀ lótìtọ́ àti lódodo. Mo gbàládùá, Ọlọ́run á jẹ́ kí orúkọ náà kúrò ẹ̀ dáadáa.
Àmín.
Ọlọ́run á jẹ́ kó o lè ṣe bí ó ti ṣe wù mí tí mo fi rò pé eléyìí tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó di dandan pẹ̀lú inú dídùn láti ṣe.
Àmín. Àmín.
Mo ṣe nítorí ṣẹ̀ríà Ọlọ́run tó ní ká má yan ara wa jẹ, tó ní tí àwọn àgbàlagbà ní tí ó bá rú mi lójú, wọ́n ní ká bí
Masha Allah. Ilẹ̀ léèrè.
Nígbà tí ó ń rújú tí mo ṣe béèrè, ìbéèrè ló sọ fún mi pé kí n
Ó nìṣó.
Bó ṣe wá wọnú ayé mi yìí, Ọlọ́run bá á jẹ́ kí èyí tó ti ń dán, tó ti ń dùn, tó ti múnú èmi náà dùn, kó túbọ̀ lékún sí i.
Àmín.
Tiwọ náà tó ti dúró pẹ̀lú Ọlọ́run tó wà níwájú ẹ kò ní fàfà sẹ́yìn, mọ́ lọ́wájú sí i.
Àmín.
Wàá mọ àsìkò yìí sí dáadáa lórí iṣẹ́, wàá mọ̀ sí dáadáa lórí ìgbésí ayé.
Àmín.
Ọlọ́run á ṣe é ní ìmọ́lẹ̀ àti ìtànná tó máa bu ẹwà sínú ayé tèmi náà, tó fi máa jẹ́ pé màá wù ní ìwà pé kò ní sí obìnrin mi irú ẹ̀, nítorí èròǹgbà ọkùnrin ni kóun lálàáfíà. Tó bá fún mi lálàáfíà tí mo mọ̀ pé Ọlọ́run ọba tí kò kì í ṣe nǹkan tì ní ó fún ẹ lágbára láti ṣe, èmi náà ṣe tán láti mọ ẹ lọ́wọ́ wọn dání kò sì di kejì ara nítorí you are my friend.
Masha Allah.
You've been my friend for many years. We are just friends. The circumstances of life, àwọn ẹ̀dá èèyàn á mọ̀ pé nígbà tó bá yẹ lọ́wọ́, Ọlọ́run á ṣe tiẹ̀.
Àdúpẹ́ Ọlọ́run.
Alhamdulilayi kò sí ọ̀rọ̀.
Tọ́ Olúwa ṣeun o, Allahu Akbar. Tọ́ gbogbo nǹkan tí ọkọ rẹ wí kan sọ lé ọkọ lé ẹ̀kan pé mo gbọ́, mo gbà wà dẹ́ dúpẹ́ ọkọ mi, ẹ ṣé o. Mo gbọ́, mo gbà, I will be a submissive wife, inshallah. So,
Mo kí gbogbo àwọn tí wọ́n bá wa ṣe àjọyọ̀. Gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti bí mi, ibi tí mo ti wá, a máa ń bọ̀wọ̀ fún àgbà, a máa ń bọ̀wọ̀ fún ọkọ. Wọ́n máa ní wípé ẹni tí òbí ẹ̀ bá wà láyé, Ọlọ́run ẹ̀ ò jìnnà sí. Ọlọ́run ti wá pe bàbá, ó ti pe ìyá sọ́dọ̀. Ó wá fún mi ní Ògbọ́ngbọ́nláwọn Ọlásùnkànmí Àyìndé Marshal.
Allahu Akbar, adé orí ẹ̀. Oh oh.
Ó ti di Ọlọ́run mi.
Allahu Akbar.
Lóòótọ́, ìdílé onígbàgbọ́ ni wọ́n bí mi sí, ṣùgbọ́n àwọn òbí mi fi ẹsẹ̀ mi lé ọ̀nà tí ó pọ̀ wípé kò sí ẹ̀sìn kan tí à ń yà sí ọ̀tọ̀ nígbà tí a bá ti mọ̀ ní òdodo láti sìn ín ní ọ̀nà tó tọ́ àti ní ọ̀nà tó yẹ. Màá bọ̀wọ̀ fún ọkọ mi, màá kẹ́ ọkọ mi, màá nífẹ̀ẹ́ ọkọ mi, màá tọ́jú ọkọ mi, nítorí pé ìdùnnú ló jẹ́, ayọ̀ lẹ jẹ́ fún mi.
Òrìṣà lẹ jẹ́ fún mi.
Àkúnlẹ̀ bọ́.
Bó ṣe yẹ kí n sìn. Ẹ ṣé gan.
Allahu Akbar, Allahu Akbar, tó masha Allah, ah, alhamdulillah.
Orúkọ mi ni Olóyè Káyọ̀dé Akíntúndé. Èmi ni Lisa gbogbo tẹ́sí níbi tí ìyàwó ti wá. Èmi ọ̀nkúlù mi ni bàbá ìyàwó kọ́lọ́mbà mi tẹ́lẹ̀ fún ọ. Ìyàwó kan wà àti rọ́pò jáde wá sí lẹ́nìí. Kọ́lọ́ wa bá fi àlùbáríkà sí kán lóra wọn pẹ́pẹ́pẹ́pẹ́, kán bọ́kùnrin kán bóbìnrin, kí nǹkan má ṣe wọn. Ìyàwó alálùbáríkà níyàwó tí wọ́n ṣe, kọ́lọ́ wa bá àgbà bẹ̀.
Ìyàwó ní mẹ́ni o. Gbogbo ẹ̀yin journalist náà tẹ̀dẹ̀ bá wa ń bí, a dúpẹ́ fún yín púpọ̀. Kí la rí gbọ́ ẹ lágbára Ọlọ́run, iléeṣẹ́ yàtúwọ̀ máa gbòòrò sí o. Thank you very much. A dúpẹ́ fún gbogbo yín o. Owó ẹ̀ tẹ́ bá wá, thank you very much. Allahumma ya Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alaina ya maulana innaka anta at-tawwabur rahim. Allahumma rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Aláàjì ké wa ní gbogbo ẹnìkọ̀ọ̀kan tó wá bí wọ́n ní dídé padà lọ́lé wa, wọ́n ní kò ní jẹ́ bànújẹ́ o. Ó ní pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́ ẹnìkan kò ní ṣàbámọ̀ pé kí ló lọ́ọ́ bá ṣèyàwó fún. Alájà Kúdírà nínú àwọn ọ̀rẹ́ kéwà wọ́n ní owó àlùbáríkà nìyẹn. Ọlọ́run ó lóun tọrọ fún gbogbo wa pé bẹ́ẹ̀ tí wàá péjú ṣe tòun yìí, ó ní ire ayò ní tán nílé ẹnìkankan yín náà o. Ó ní kí n máa gbẹnu máa ṣàdúrà yẹn fún yín pé gbogbo ẹni tó ná tọrọ kọ́bọ̀ ń bílẹ̀ ní nínú owó lẹ́ẹ̀tì máa mú owó pẹ̀lú òkú lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ti ṣerú eléyìí fọ́mọ, ó ní Ọlọ́run fún àlùbáríkà sí. Ẹni tó ti ṣe tó ìfẹ́ ṣe, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run fún àlùbáríkà sí. Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا الله يا رب العالمين. اللهم أمتنا وارزقنا بالقول. الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Thank you very much, Mr. DJ. Please bring it up. Bring it down, bring it down. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, a ò ní àkókò púpọ̀ rárá. Ìṣẹ́jú bíi 2 péré la ní. Ṣùgbọ́n torí pé Máyégún gbogbo ilẹ̀ Yorùbá ló ń ṣe ìgbéyàwó lè níwọ̀n bí mi re, kò síbi tá a fẹ́ kánjú lọ. Àwọn omidan virgin 60 ló yẹ kó wà níbí lónìí tó bá fẹ́ ṣe. Bá a bá fẹ́ ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Àwọn omidan yẹn wà ń ta ẹ̀rí kẹni ródà ẹlẹ́ẹ̀rọ omidan. Ẹ má jẹ́ kí n dá Máyégún dúró. A máa pe orúkọ tó tóbi jùlọ ní gbogbo ayé, orúkọ Ọlọ́run ọba Allah, kí Máyégún lè lọ jókòó lẹ́yìn tí wọ́n bá gé àkàrà òyìnbó tán. Elédùmarè, ẹ ti ń pariwo. Elédùmarè dá wọn dáadáa, ó fìwà kẹ́ wọn, ó fi ẹwà kẹ́ wọn, ó wá fún wọn ní ìyàwó alálùbáríkà. Sàlámù àlékún nànà. A máa pe Allah. Tá a bá ti spẹ́ẹ̀lì Allah yẹn tán, àgé àkàrà òyìnbó yẹn, ẹ lọ jókòó ní ìṣẹ́jú 5 ẹ ká tó bẹ̀rẹ̀ sí ni máa jó. Elédùmarè ló pa wá lẹ́rìn-ín, a ò ní rógun ẹkún. Ayọ̀ ní gbogbo wa ń yọ̀ lẹ́ni náà la máa délé wa. Ó yá, Aláàjì, ẹ bá mi gbé ọwọ́ yín sórí kéèkì yẹn sà. Ìyàwó, ẹ gbé ọwọ́ yín sísàlẹ̀ kí olóríire tó jẹ́ ọkọ yín kan wá gbé sókè. A máa pe Allah, a máa wá gé kéèkì yẹn. Ó túmọ̀ sí pé òun ni iwájú yín, òun lẹ́yìn yín, òun ni lọ́tún, òun ni lósì. Ìjì gbogbo tó ń bẹ nínú ìrìn àjò náà kò ti parí. A L L A L, Allahu Akbar.
Thinking about you, my love.
Mr. DJ, bring it down. Bring it down a little bit. Ẹ ibi tí wọ́n ti fẹ́ jó yẹn, ẹ ní sùúrù. Ibi tó ti fẹ́ jó yẹn ha. Ẹ jọ, ọ́fíìsì mi ni mo wà yìí. Ọ́fíìsì ni mo wà yìí, ọ́fíìsì mi mo wà. Aláàjì, ẹ má ibi tó ti ń jó yẹn ha. Gbogbo àwa paparazzi, ẹ jẹ́ ká kúrò lórí stage yẹn díẹ̀. Wọ́n fẹ́ ya fọ́tò. Lẹ́yìn tí wọ́n bá ti ya fọ́tò tán, wọ́n á wọ àjọjọ́ tí ò bá ti ń ṣe ní wedding yẹn, má jẹ́ rí ẹ lórí stage yìí. Kọ́ má dẹ̀ lọ nà yàn ń ta báyìí sọ. Arúgbó kí àbáyọ̀ ń gẹ̀ ẹ̀. Níbo náà ti à Aláàjì fẹ́ ṣe gbogbo paparazzi yẹn. Ta ayé ó yá ìyàwó kíákíá kí àwọn fẹ́ jó. Aláàjì làwọn fẹ́ jó, wọn náà jó ayọ̀ lónìí. Wọn ò jó. Ah, ẹ gbà mí, ẹ má má dà mí lórí irú go back come front.
Wọ́n ya fọ́tò lọ́wọ́ bẹ́ẹ̀ ni. Mo rí fóònù ẹ, tó bá sọ fóònù ẹnu máa bọ̀ kó wá bá mi. Ẹ̀yin lẹni kíni. Mo rí fóònù iPhone 13. Tó bá jẹ́ wọ́n ló ní, máa bọ̀ kó wá bá mi. Paparazzi, ẹ jọ̀ọ́, ẹ bá wa yáwọ́ sí, ẹ bá wa yáwọ́ sí nǹkan tẹ̀ ń ṣe ẹ. Ẹ jẹ́ ká ṣe kọ́mọkọ́mọ. Mr DJ, please get ready. Ah, ẹ má mú ẹjọ́ pọ́ọ̀tì ọbẹ̀ mi rè mi ò níṣẹ́ mi tí mò ń ṣe, ẹ ṣàánú mi o.
Orúkọ mi ni Ọlọ́ládé Adésànyà. Gbàládùra kólúwa Ọlọ́run Elédùmarè kó bá mi fi oore sí ìgbéyàwó wọn, kó má rí wàhálà, kó má rí dààmú. Àsìkò tí Àjíkẹ́ wọnú ilé Àyìndé, kí wọ́n máa lé owó, kó máa lé ọmọ, kó máa lé àlàáfíà, ìgbéga lórúkọ Jésù.
Àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajirebi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe dìrọ̀ bàbá rẹ̀ lónìí kiri.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí lálẹ́ ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́sà mi orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin Olólùfẹ́ ètò Kí la rí gbọ́. Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu. Fast back guy.
Yọlá Badmus.
Bukky Wright. Lámìdé.
Eva.
Jimmy Jazz. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ́n.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Fẹ́ràn sọ̀rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹwọn rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́? Irọ́ mi nílé mo kì í.